Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fòótọ́ ọ̀nù jáwé. Mo sì kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fòótọ́ ọ̀nù wagbò, á dára fún yín. Gbogbo ẹ̀yin eléwé àánú, gbogbo yín ó dára fún yín. Ẹ yé jáwé ẹ̀jẹ̀ mọ́. Ewé àánú ni ẹ máa já, ewé ò ní gbòdì mọ́ wa lọ́wọ́. Ẹ wo ewé yìí, orúkọ àmọ́ rẹ̀ á máa jẹ́ dàsá. Ewé dàsá. Ewé yìí dáa gan-an. Ó wúlò fọ́kùnrin, ó wúlò fóbìnrin. Ẹ̀yin obìnrin oní infection, ẹ súnmọ́ bí. Bọ̀dá onípọ́ngilá, ẹ súnmọ́ bí. Ṣé rí ewé dàsá yìí? Ẹ lo òyìnbó lọ́dọ̀ àwọn eléwé ọmọ. Ẹ lọ ọjà àtòkú bá a ṣe máa kà fún yín nínú audio program náà ní tó ń kà yìí. Ẹ lọ Ọ̀rànyàn nìbàdàn. Ẹ lọ ọjà Aba. Ẹ lọ Bòdè. Ẹ rí, ẹ lọ ọjà Amúsín. Gbogbo bí wọ́n bá ti tewé ọmọ, ẹ lọ ọbẹ̀. Ẹlẹ́yìn ó rí ewé dàsá. Ṣé wàá rí ewé dàsá yìí? Ẹ wá ewé ajàrẹ̀rẹ̀. Ewé ajàrẹ̀rẹ̀. Ewé wo ni jẹ́ ewé ajàrẹ̀rẹ̀? Àsùn òyìnbó òun ní jẹ́ bẹ́ẹ̀. Ajàrẹ̀rẹ̀ tòyìnbó ń bẹ, ajàrẹ̀rẹ̀ ti Yorùbá ń bẹ. Ẹ gbìyànjú kẹ́ wá títí tèèbó òun pẹ̀lú ewé dàsá. Ṣé ń gbọ́ mi? Ẹ sè é, ẹ ga ìdán onígun sí, ẹ sè é. Ṣé ẹ ti sè é? Ẹ máa mu ìdá kan, ẹ da ìdá kan sínú bowl, ẹ máa jókòó lé. Kí lẹ ní mo wí? Ẹ máa mu ìdá kan ní gbígbóná, gbígbóná láéláé kọ́ o. Ẹ bá ti mu ìdá kejì, ẹ máa jókòó lé orí pọtí. Ẹ jókòó yẹn tí ìtì rẹ̀ yóò máa wọ̀ yín lára. Ẹ gbádùn mi. Ó dáa pípọ̀. Pàápàá jùlọ ẹni tí bá ń wojú Olúwa tàbí ẹ̀yin obìnrin tí infection bá pọ̀ lára yín. Ó gbọ́ infection púpọ̀ jù. Àwọn onígẹ̀ẹ́sì ní prevention is better than cure. Má dúró de kí àárẹ̀ òde ò tó lò ó, a máa lò sára lẹ̀. Kì í jẹ́ gbẹ́kúdè lára. Gbẹ́kúdè tí àkàbà kọ́ ní wí o pé èèyàn fi prevent ara èèyàn pé aburú ò ní wọlé sí ọ lára ní infection, pé òfin treat ara rẹ sílẹ̀. O lè ṣe é ní powder, o lè ṣe powder rẹ̀ kalẹ̀. Ó já àwọn ewé yìí, ó sá síbòjì, ó gbẹ, ó lọ̀ ọ́, ó máa bù sínú omi gbígbóná. Tó bá gbóná dáadáa, bó ṣe mu, ó sì máa èyí tó heat yẹn, ó rí i pé ó heat mọ́ ẹ lára. Ẹ wo, ewé ò ní gbòdì lára wa. Wọ́n lọ tán lẹ́nu, ó kùn ní kù bámúbámú, ó ń bẹ́ńbẹ́ bí omi òkun, a máa fi ta wá lọ́rẹ. Ṣùgbọ́n fi ń da tí ẹ bá já ewé yẹn, tí ẹ bá ṣe é ní àgbo yẹn, ó tún ṣiṣẹ́ ju powder lọ. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́nìkan ní bàbá ọgbọ́n lòun. Tí ẹ gbọ́ Lukman ọmọ Ayédáre, kì í ṣèmi o. Kì í ṣèmi. Kí ni ìtumọ̀ bàbá ọgbọ́n? Gbélé bọ́dọ́dọ́ eléyìí yọ kọ́gbọ́n, bọ́dọ́dọ́ eléyìí yọ kọ́gbọ́n, bọ́dọ́dọ́ eléyìí yọ kọ́gbọ́n. Ọmọ tí ń jókòó táwọn àgbàlagbà tí ò ṣe ohun míì ju pé ń kẹ́kọ̀ọ́ ọ̀dọ̀ àwọn àgbàlagbà lọ. Ẹ rí bí àwọn àgbàlagbà ti sọ ọ́ lẹ́kọ̀ọ́ nù, ibi wọ́n ti sọ ọ́ lẹ́kọ̀ọ́ nù. Ọ̀gbọ́ yọ̀yẹ̀ wa kò ní yẹ ẹ lẹ́ o. Tí àwọn fídíò wa yìí bá dọ́wọ́ yín, ẹ má dé mọ́lé. Àwọn èèyàn nídìí ẹ̀, ẹ pín fún wọn. Kí ni mo wí? Àwọn èèyàn nídìí ẹ̀, ẹ pín fún wọn. Nọ́mbà wo lẹ lè fi bá wa sọ̀rọ̀? +2348032983298, +2348032983298. Gbà kan sí +2348133155111, +2348133155111.
Yẹn fún nọ́mbà Benin, +23 +229 5465 1928, +229 5465 1928. Yọ yẹ wa, kò ní yẹ ẹ lẹ̀. Ohun tá a fẹ́ lẹ́lẹ́dùá ṣe, èyí tá a fẹ́ Elédùà yóò lè jìnnà sí wa. Gbogbo ohun tí ẹ bá fẹ́, má béèrè àfọ̀ṣẹ o, má béèrè ògùn owó o, má béèrè ògùn bọ́n o, ìtọ́jú ara. Ọ̀rọ̀ ńlá làkàlà ni, à ń jẹun ojú oorun ni, iṣẹ́ rẹ̀ ò lọ déédéé ni. Á kàn sí wa, àìsàn lọ́hùn, gbogbo nǹkan padà sí dáadáa. Yóò yẹ wá, kò ní yẹ ẹ lẹ́ o. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.